Of them because knows my name. Me 2 2. When I was in 92, no Toku. When I was in 22, what you can do? When I was in 32, what you can do?
The rap look like poem. What's your name? Olamimaita, hold on for Samuel.
Jésù Kristi.
Yeah.
Ní history, tèmi lọ́wọ́ ní history, máa wá ní kò 60. Mo ka biology, wọ́n ní kí study. Ọlọ́run ló ṣe tèmi náà padà dòdì. Mo ka tó tí mo kú mo ní ṣe tí. Ókè, èmi lọmọ náà tó ń pè ní Morocco. Tó bá rókò mi wàá sá fún kòkòrò.
All right.
Yeah. Ọlọ́run ló pè mí lọ́mọ láńbà. Tí bá wọlé bí ọmọ pè mí lọ́mọ láńbà. Èmi lọ́mọ ológo náà tó ń pè ní láńkà. Tí bá wọlé bí ọmọ pè mí lọ́mọ láńbà. Wò ó, iná mi mo ti wá bí àwọn tèmi wọlé wọ́n ti wá lùkọ́ ti láńkì. Wò ó, àlàyé kó lè láńkì. Wọ́n máa polówó pé wọ́n máa pè mí lọ́mọ láńkì. Wò ó, àlàyé jọ má lọ sùn. Níbo ló ti gbọ́ tó kún gbowó oṣù? I get my money, ọmọ kò lóṣù. Èmi ló iPhone, mo lè ṣubú ẹ̀kú.
Yeah. Me too, I want to rap. Segun. Oh yeah. He's not your school member, he's a teacher.
Look at the camera, look at the camera. Hey.
Ṣé mo just no dey play come no be Tracy.
No camera.
Goes on, you call me Messi. Ṣẹ́ni mo ta láṣẹ pé mo mú ẹ̀dá. Jẹ́dá jẹ́dá bí ẹni tó jẹ́ bá. Orí mo mẹ́ta wọ́n rò mí dé apá. Ẹ̀sùn wọn bí ṣé mo jọmọ tá a bá. Rap don't talk, yes, mud. Mommy no war in any belief. Wọ́n lè ṣọ́kí mi náà ṣé wọ́n kọ́ sọ́jú mi. I'm not a bad guy, but I do this in bad ways. I'm a boss through up so many streets. They call me little king, walk on my benches. Oh, play this a jungle tree. I stay close to see what my niggas gonna be. They go smuggle, they move me back on my
Make sure you take care of these children.
Ti dàpọ̀.